Kilarigbo TV.
Bí ẹnì bá pé kojú wa. Ọmọlẹ́bí wọ́n yìí bá balẹ̀ ayé jẹ́. Àìjì wọ́n yìí bá dalẹ̀ ayé rú. Bẹ́ẹ̀ni mi sọ fún ṣàbí wọ́n yìí bá kọjú ìjà sọ lọ́rùn. Agbára bá pawọ́ bí ọtí. Yẹ́nubíra wọ́n yìí bá gbé fóònù bá rọ. Sọ fún ṣàbí ènìyàn àwọn níbi ọlọ́run bẹ́ẹ̀ lókè sọ fún Túndé Mẹ́rin àsọ̀rọ̀. Èèyàn ta lámìyàn àwọn ọkọ̀ náà bí wọ́n sọ fún Ọlámiláyọ̀ àwọn ọkọ̀ náà bí wọ́n. Six for show àwọn ọkọ̀ àwọn lẹ́gbẹ̀ẹ́ tímọ́tímọ́ bàdó Ọlámídé Túndé mẹ́rin o. Sọ fún fẹ́ràn mi. Sọ fún fẹ́ràn mi èèyàn ta ṣàbí. Àṣàbí ọlọ́jẹ̀ sọ fún yẹ́dọ́mìíràn. Ó yá yẹ́dọ́mìíràn láti sọ fún fẹ́ràn mi bẹ́ẹ̀. Wọ́n ti rí kẹ̀kẹ́.
Wọ́n ti rí kankan, ẹgbẹ́ ẹgbẹ́, ẹ̀rọ mi ò gbọ́dọ̀ kọlẹ̀, ẹgbẹ́ ó kí.
Èèyàn ta ṣàbí ọlọ́ṣẹ́, èèyàn yẹ́dọ́mìíràn. Tọ́jú alẹ́ small body, small body, big engine. Finance fún fẹ́ràn mi spiritual, ó ṣiṣẹ́ fún dànù dànù. Èèyàn tàyà. Ìwà tí lọ́lọ́run lẹ́yìn ẹsẹ̀
Ta ò lè dá ẹ dúró.
Èèyàn ti yẹ dómìnira, ayaba Èkó mi ní tímọ́tímọ́ ẹ̀. Ó ṣe ti fẹ́ràn mi spiritual, ó ṣe ta àṣàbí ọlọ́ṣẹ́. Èèyàn tàbáyà, àbáyà ròyà. Àwọn àbúrò pẹ̀tà, ẹgbẹ́gbẹ́ gbogbo gold, gbogbo gbàgádà, lọ́wọ́ ẹ̀ lò èèyàn tí yẹ dómìnira. Gbogbo lọ́wọ́ yẹn ní dúpẹ́ dúpẹ́. Ó yá dúpẹ́, ó ní má má pa ẹ ọlọ́run mọ́ra o. Èèyàn bá wọn ní spiritual. Dúpẹ́ o.
Olúwa má ṣe ẹ́ lóore.
Ó ṣiṣẹ́ fún dánudánù. Má ṣe pa ẹ ọlọ́run mọ́ra o. Àbáyà.
Olúwa má ṣe ẹ́ lóore.
Sọ fún yẹ́dọ́mìnira.
Ijó ayọ̀ sí bàbá.
Ọlá mi ìláyọ̀.
Kọrí hallelujah.
Ó ṣiṣẹ́ fún dánù.
Ijó ayọ̀ sí bàbá.
Six for show.
Kọrí hallelujah.
Ìyẹ́dọ́mìnira.
Ijó ayọ̀ sí bàbá. Kọrí hallelujah.
Ajá mi gbọ́ lọ́nà yóò tún ṣúwájú.
Ijó ayọ̀ sí bàbá.
Fún ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí ẹ̀ o. Fẹ́ràn mi spiritual.
Ọjọ́ ìbí ẹ o.
Èèyàn ta ṣàbí o.
Ọjọ́ ìbí ẹ o.
Ọlọ́láyọ̀ ti dé lórí bébí àjọ.
Ọjọ́ ìbí ẹ o.
Èèyàn ti yẹ dómìnira ní.
Ọjọ́ ìbí ẹ o.
Dátí ẹ mọ̀, six for show.
Ọjọ́ ìbí ẹ o.
Mami tọ́jú honorable sir. Lagos Connect. Èèyàn fẹ́fẹ́fẹ́ MFM lódìgbò tó kárí ayé. Èèyàn yẹ dómìnira gbogbo ọ̀pẹ́ bí. Èèyàn fẹ́ràn mi spiritual. Oṣé oṣé ọmọ bí ilẹ̀ mi MFM Jẹ́ gbogbo jọ́ì MFM.
Yóò wá dé. Ilẹ̀ mi. Yóò wá dé. Ó ṣe ó ṣe. Ọmọ bàbá.
Ọlámiyàn ó ṣe máa ṣe. Ọmọ ìyá tèmi kó ẹgbẹ́ tipẹ́tipẹ́ bóyá o. Ah, six for show. Tímọ́tímọ́ whisky. Today very. Àmì sọ fún bẹ́ẹ̀ ọ̀fíìsì ìrìṣà. Six for show. Dátì ẹ̀fọ́. Ọlámiyàn dátì ẹ̀fọ́.
Ladies and gentlemen, make way for the celebrant with this celebrant to come to the dance floor right now. Say, look at these, look at that, look at these, look at that, look at these, look at that, look at this, look at this, look at that. Ladies and gentlemen, make way for the celebration. Ladies and gentlemen, make a shout tonight. Let's go. Officer. Here we go. Here we go tonight. Everybody, sing along. Everybody, if you see my baby, you go show them. Take I will let you see that baby like that. Ladies and gentlemen, big shout out to Everybody, everybody, let's go. Say.
I'm not joking, I'm a guys, them know me.
Shoot it.
So, so, see, I be writing this story. I no be you, them know me.
Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwọn bá àìrí bí ogun. A kì í rí bí ọlọ́sà. Mario. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà.
Ọba tí ń sọ̀rọ̀ fún mi láì wò ó máa ń yàn ó.
Kílárígbọ́ TV.